Hands together, please.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí. Ẹ dáhùn dáadáa. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí. Great Lafosian students! Gbogbo gbàgbà gbogbo ẹ kàwé ní exam ń bọ̀ o. Gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin ọjọ́ kó tẹ̀lé wọlé. Kí n tó máa bọ̀ lókè tẹ̀wọ́n ní. Mo tún bá mọ́tò yọ̀ ọ́. Ìbà àfẹ́lẹ́ ọ̀run. Ìbà ẹni tó kọ́kọ́ dáyọ̀ o. Olódùmarè ọba jígí. Ní ọba jígẹ̀. Gbanigbani tí a yá sáyọ̀ o. Lọ́ba lọ́tún, ọba lósì, ọba níwájú, ọba lẹ́yìn. Mọ̀rí mọ̀rí o. Gbogbo àgbààgbà tí ń bẹ níbí mọ́. Mo rí bá kí bá ṣe. Ọmọdé tí ń bẹ níbí, mo rí bá kí bá ṣe. Ṣé kí n máa wí o? Ṣé kí n máa wí? Ṣé kí n máa wí o? Gbogbo èèyàn ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé wà jẹ̀bi o. Ṣé kí n máa wí o? Àwọn ọmọ Ọ̀yọ́ dà? Ṣọ́yọ́ wá kéré ni? Ṣọ́yọ́ wá kéré ni? Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ẹ má mà jẹ́ ká gbàgbé o. Àṣà wa, ìṣe wa kò gbọ́dọ̀ parun. Mo wá síbí láti rán wa létí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká gbàgbé o. You can still slay wearing ìró àti bùbá. You can still slay using your Ankara to sew different styles. You can still slay wearing ìlẹ̀kẹ̀. A sì lè slay tí a bá wé gèlè. Ṣé mi ò dùn wò ni? Ṣé mi ò dùn wò ni? Ọláyẹmí o! Ọmọ Ẹlẹ́dùmarè ló pèsè mi. Mo rí ìbà kọ́dá, mo rí ìbà ṣẹ̀dá. Torí àwọn ọmọ Ọ̀yọ́ mọ̀ ṣe wá bí lónìí. Ọ̀yọ́ mọ̀ náà fi òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtù. Ìlú tí wọ́n ti gbọ́ bọ́ lọ́wọ́ gbọ́wọ́. Bọ́ lọ́wọ́ gbọ́wọ́. Bọ́ lọ́wọ́ gbọ́wọ́. Kí wọ́n kọ́ da tọwọ́ ẹ̀ sílẹ̀, kó lè bá dogun, kó lè bá darẹ́, kó lè bá dogun. Báwo ni jẹ́ lè bá ní kúkú jẹ? Ọ̀yọ́ ló ní kò ní ká sọ́gbà, Ọ̀yọ́ ló ní kò ní kọ́ yẹ ẹ̀yà. Adéyẹmí ooo! Àtọ̀dá Aláàfin Ọ̀yọ́ òkúkú jẹ. Aláàfin Ọ̀yọ́ orí sórí àkú. Ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn gbọdọ̀ ṣe, ọmọ òfò tó kò gbọdọ̀ ṣe, ọmọ àdánù tádànù gbọdọ̀ ṣe. Àtọ̀dá ooo! Ó ti gbàdó, ìgbàdo ọ̀rọ̀ sí ìkúlẹ̀ ẹlẹ́kùnlé, ẹlẹ́kùnlé ọ̀gbọ̀dọ̀ mi, kò rẹ́ni bàjẹ́, ìwọ̀n kiri kọ̀ọ̀rọ̀, kọ̀ọ̀rọ̀, kọ̀ọ̀rọ̀. Ọ̀yọ́ náà lọ́ba òwe. Ọ̀yọ́ náà lọ́ba òwe. Àwọn ọmọ yóò sí bí wọ́n ti ẹ̀ lè owó Ìdúró ọmọ fìkàrà òfòrìmù, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ẹfúnṣetán Aníwúrà, ìlú Ògúnmọ́lá ọlọ́jọ́ kò kẹ́rin lójú òun. Àwọn ọmọ wọn ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìgbà. Àgbàlá Ògúnmọ́lá dé rí, ó ti tó òkòkò sáré. Àgbàlá Ògúnmọ́lá dé rí, ó jọ mọ́ bàbá ẹlòmíì lọ. Wọ́n máa lọ́wọ́ wá. Iwájú yóò jọ, ẹ̀yìn yóò jọ, ọ̀tún yóò jọ, òsì yóò jọ, òjò àárọ̀ mi wà nílé àròwù, ọmọ tẹ̀síwọ́, ọmọ kìí kára fọ́nìmù, ọmọ gbọ́dọ̀ sá ọdún máa wọ̀ sá, ọmọ gbọ́dọ̀ yà wò. Ìbàdàn kan, Ìbàdàn àgbọ̀nì lọ sójú ogun, ìjà gbọ́dọ̀ náà. Ọmọ ọlọ́yọ̀dẹ́ ọmọ tẹ̀síwọ́, ọmọ kìí kára fọ́nìmù, Ìbàdàn wà.